Orísun ìyè, ọba aláṣẹ, Jésù mo bẹ̀ ọ́ o, jẹ́ kí n rówó ìkórè san.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹni ọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́. Èyí ló jẹ́ kí ìjọ Celestial Church of Christ Ojú Olúwa ń wò ọ́ Model Parish fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nítorí ìdásí ẹ̀mí àti àánú rẹ̀ nínú ìjọ wọn. Nínú àjọ̀dún ìkórè ẹlẹ́ẹ̀kejìlá, 12 years annual adult harvest thanksgiving. Àkòrí: ìkórè ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, abundant grace, 2 Corinthians 9:8, yóò wáyé ní Sunday tó kẹ́yìn oṣù kẹjọ, last Sunday in August, 31st of August 2025. Àwọn ètò ìkórè, program of the event, will commence from August 25th to 31st pẹ̀lú ìsọjí àrà ọ̀tọ̀ ìta gbangba to kickstart the harvest programs. Èyí tí yóò wáyé ní Wednesday 27, aago 5 ìrọ̀lẹ́, 5 p.m., pẹ̀lú àwọn apàṣẹ ọ̀rọ̀ nínú ẹ̀mí, ìdí ajá, àánú àfọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ yóò wọlé. There is going to be healing, deliverance and abundant grace. Àwọn akọrin Ojú Olúwa ń wò Golden Voices yóò dàlúbọlẹ̀ pẹ̀lú orin tí ó ní ìmísí. Thursday 28, Prophet and Prophetess Day, 10 a.m. to 3 p.m. Friday 29 ní àṣálẹ̀ àwọn ọmọ ọlọ́pẹ́ pẹ̀lú àwọn ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí, praise night, 10 p.m. Ìdúpẹ́ ìkórè gan yóò wáyé ní August 31st, 2025 ní déédéé aago 10 àárọ̀, 10 a.m. dot, ní ilé ìjọsìn CCC Ojú Olúwa ń wò ọ́ Model Parish, Council of Peace, Laaga Estate, Ẹlẹ́pẹ̀, off Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú, Lagos State. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà àti olùṣọ́ àgùntàn Assistant Venerable Superior Evangelist Prophet Akíngbùgbé Ayọ̀dèjì, District Head, Ìtàmàgà, Ẹlẹ́ṣin, Ìgbè, Ẹlẹ́pẹ̀ Zonal Edge, yóò máa kí yín káàbọ̀. Wá fi àkókò rẹ bọ̀wọ̀ fún Ọlọ́run kí Ọlọ́run náà fi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ta ọ́ lọ́rẹ. Come and honour the Lord with your time and be rewarded with abundant grace. Jesus Christ is Lord.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
You are using your glasses, you did not observe that you are going.
Ọlọ́run máa jẹ́ kí n lo glasses kí n tó kú o.
May God not make me use it like that.
Èmi sọ tèmi ní.
I am just saying for myself.
Dúdú o, pupa o, mi ò fẹ́ nìkan.
Black or white, I did not want to use glasses.
Ẹ tó fẹ́ bàlújẹ́ ló dé glasses.
It is the one who wants to destroy the country that is using glasses.
Ó fẹ́ lọ strike.
He wants to go to strike.
Just to round it up so that we can go now.
Láti mú parí gbogbo ẹ̀.
We finished. We finished. We finished the sermon today.
A ti parí ìwà.
Bẹ́ẹ̀ wá tètè wọnú oko lọ.
If you do not go into the farm in 3 years' time,
Ọdún 3 lẹ́nìí. Ẹ ta odidi ọmọ.
you might be selling your children.
Kì í ṣe pé àbí kó yọ̀bẹ kó yọ̀bẹ tì í.
It is not a cause. Or maybe
Why did you born me? Òyìnbó ló bí ẹ̀. Why did you give birth to me?
Your children might be asking, kí nìdí tó ṣe tẹ́ ṣe bí mi?
Ẹ ní dòdò, ẹ fọkọ àwọn. Ẹ ṣe ṣú, ẹ fọkọ àwọn.
You are giving your children
Ẹ mú gàrí, ẹ fọkọ
You are giving them, you did not show them the way to the farm.
Àwọn ilé. Rírà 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 rírà.
You are buying and buying and buying and buying.
Ayé díẹ̀.
It will be so hard.
Ẹ bá wòran.
Just watch.
Kì í ṣe ní aṣọ ní later.
Yeah, I am not saying that today.
When you look at the first lesson today,
Ìwé ẹ̀kọ́ kìíní tòní
is 1 Samuel 17, 37 to 51. Then, second lesson, Ephesians 6, 10 to 18. No, no.
Genesis Genesis 37
Genesis 37.
From 17 to 21.
Yes. So can somebody read?
Ẹ jọ̀ọ́, ta lórí kó bá wa kà.
Wò ó, wọ́n ti kúrò ní ṣe àwọn arákùnrin ó sì mọ tó báyìí nígbà tí wọ́n yé bèrè lójoojúmọ́ ojú ọ̀nà wọn sì ipá wọ́n sì mọ ọ pé wò ó, ọlọ́lá yìí bọ̀ wá nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí á pa kí á sì mú sínú ọ̀kan nínú àwọn èrò àwa ò wí pé ẹ̀kú burú ló pa jẹ àwa ò máa wò ó àti òkú ìyá sì gbọ́.
Hallelujah.
Hallelujah.
Àwọn máa wo bó ṣe fẹ́ lọ.
We want to see how we will go.
Ìkejì ńkọ́?
The second one went.
Ẹ̀hẹ́n.
Láti ọwọ́ ẹ̀mí láti dán wò lọ́wọ́ èṣù nígbà tí ó sì àwòrán 40 ọ̀sán àti 40 òru. Lẹ́yìn náà ni ebi ń pa á. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní, bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Jésù dáhùn pé a ti kọ̀wé rẹ̀ pé, Ènìyàn yóò wà láyé nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá. Nígbà náà ni Èṣù gbé e lọ sókè sí ìlú mímọ́, ó gbé e lé ojú káàkiri, ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. A sá ti kọ̀wé rẹ̀ pé, bí o bá ṣe kọ́ máa lẹ́yìn, nítorí rẹ̀ ni ọwọ́ wọn ni wọ́n ó fi ọ sókè kí wọ́n tó má bàa lọ ẹsẹ̀ rẹ sínú òkúta. Jésù sì dáhùn pé, a tún kọ ọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Èṣù gbé lọ sí orí òkè gíga gíga pẹ̀lú. Ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn. Ó sì wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí ni yóò fi fún ọ, bí ìwọ bá wólẹ̀ tí o sì forí balẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí tí a kọ̀wé rẹ̀ pé, Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ forí balẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ máa sìn. Nígbà náà ni Èṣù tú sílẹ̀ lọ. Kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ wá, wọ́n sì ṣe ìránṣẹ́.
Hallelujah.
Hallelujah.
The topic for today.
Àkọlé ìwàásù tòní.
Hallelujah.
Hallelujah.
The challenges that face the righteous man.
Àwọn ìdojúkọ tó máa ń dé bá olódodo.
If you want to start saying the truth,
Tó o bá ti fẹ́ máa sọ òtítọ́,
it looks as if you are driving one way.
ó máa dàbí wípé o wà ní pápá ojú ọ̀nà kan.
You know it's double lane.
Ó mọ̀ ojú ọ̀nà méjì ni.
But it looks as if you are confronting the existing lane.
Á wá dà wípé òun dojúkọ àwọn nǹkan kan tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni ẹni tó ń sọ tó dàbí ẹni tó fèsì mọ́tò tó ń
The one who is telling the truth is just like the man on the one way.
Hallelujah.
Hallelujah.
Ẹni tó ń sòótọ́, òun ló ní ìṣòro jù láyé.
The one who is telling the truth is the one who has the greatest challenges.
Ọ̀pọ̀ ọmọ bó ṣe ń gbàgbọ́ wà. Tó bá ti dé nìkan, táwọn èèyàn rẹ̀ ní ẹ bàbá rere bàbá
When you get to a place, people are hailing you, good man.
Ìkọ̀kọ̀ ti wà lábẹ́.
There is something behind it.
Ó ní tó bá sáfẹ́rẹ́ díẹ̀ o.
Ah, ọmọ aráyé, wọ́n á máa wúkọ́, wọ́n á máa gbé mú, wọ́n á lè bọ́lá fi tọ́, ọlá òótọ́ máa bù lẹ́yìn o.
Bẹ́ẹ̀ àwọn tí ayé fẹ́ràn jù.
Then the people of the world, the one that the people of the world the people, the shepherds they love most.
Àwọn táyé like jù. Àwọn olùsọ tó máa ń rìn jù. Kúrúkẹrẹ, kúrúkẹrẹ.
Ó dilé aláwo kùrùkẹrẹ kùrùkẹrẹ, ó dilé oníṣègùn, ègùn ràn wá o, ẹ má wulẹ̀ sáré.
Lẹ́yìn tó bá parí ẹ̀.
And if somebody And bring it wà wọ́n lọ, ẹnì kan lọ́lọ́ ọkọ̀ yìí wà wọ́n lọ.
Wọ́n ní wọ́n bá wọn balẹ̀. Iwájú lọ́lọ́ ọkọ̀ yìí Wọ́n ò mọ̀, wọ́n ò mọ̀, wọ́n ò mọ̀, wọ́n ò mọ̀ yé o. Ẹ ti biribiri.
Ìyáwó mi o, iwájú lọ́lọ́ ọkọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́ ọkọ̀ yìí wà mí lọ. Mi ò mọ̀,
Èmi ò mọ̀,
mi ò mọ̀, mi ò mọ̀ yé o, mi ò mọ̀.
Hallelujah.
Hallelujah.
Orin tẹ wọ́n gbàgbé ni pé
The forgotten song is that
ẹ wà bí ẹni tó gbàgbọ́.
You are not behaving like a believer.
He said, "Here comes the dreamer."
Ó ní wò ó, alálàá nì ní bọ̀.
Ó gbọ́ èdè wọn.
He understands their language.
Ó lè pé kó máa sá lọ.
And he was supposed to run away.
Ṣùgbọ́n ó mọ̀ pé ẹni tó ń gbé inú rẹ̀, ó ju ẹni tó ń gbé gbogbo ayé lọ.
But he knows that the one who resides in him is greater than the one living in all the world.
He faced them and he confronts them.
Ó dojúkọ wọn, ó sì jẹ́ kọ́ mọ̀.
He even pass the message.
Ó jẹ́ kí wọ́n mọ̀ èsì.
Then they rip off his garment.
Ṣùgbọ́n wọ́n dẹ̀ yọ èyí
And then they throw him inside the pit.
aṣọ rẹ̀, wọ́n sì sọ sínú kòtò.
They later they say, "Why do we want to we stay like him stay here?"
Wọ́n tún rò ó wípé wọ́n má fi sílẹ̀.
They go out of the pit.
Wọ́n tún gbé jáde kúrò nínú kòtò. Wọ́n tún tà á fún èyí tí ń ṣe 30 ṣékélì.
For 30 shekel of silver. So that they can just go into the blue world.
Kó kàn lè lọ kó nù. Hallelujah.
And that was the end.
Ègbó ti parí nù.
Olódodo máa ń ní ìṣòro.
A righteous man would always have challenges.
Because he's going to somewhere.
Nítorí pé ó lọ síbì kan.
Like I am here now.
Bí mo ṣe wà níhìn-ín.
Somebody said he had a dream that the fact they gave me a jet.
Ẹnìkan lóun lálàá. Òun lálàá wípé wọ́n fún mi ní èyí tí ń ṣe ọkọ̀ òfurufú.
And immediately I told the dreamer, I reject it in Jesus' name.
Mo sì sọ fún alálàá tó ń sọ wípé n kò fẹ́ lórúkọ Jésù.
If they gave me a tractor,
Tó bá fún mi ní èyí tí ń ṣe ọkọ̀, tó bá fún mi ní èyí tí ń ṣe ọkọ̀,
if they gave me 10 tractor, I will appreciate them jet.
mo máa fẹ́ràn ọkọ̀ tó wà fi ṣiṣẹ́ lóko.
Because I want to Hallelujah.
Torí ọkọ̀ tí màá fi ṣiṣẹ́ lóko.
Hallelujah.
Hallelujah.
A righteous person has challenge.
Olódodo a máa ní àwọn ìdojúkọ.
Challenges are just very terrible.
Àwọn ìdojúkọ yẹn dẹ̀ máa ń lágbára gan.
And at the end of the day, they will win.
Lẹ́yìn gbogbo ẹ̀, ó máa borí.
But when you look at Genesis 37, Genesis 37, verse 1 to 3, it says, I had a dream.
A bá wo ìwé Genesis orí 37, ìkíní dé ìkẹta. Ó ní ó lọ láàlá kan.
I had a dream.
Ó sì láàlá kan.
The trouble started from home.
Àwọn ìdojúkọ yìí ó ti bẹ̀rẹ̀ láti Gẹ́gẹ́ bí Jacob orí kẹrin.
According to Genesis 1 to 5. Ó ní ológun ti wá.
He said, "Where cometh this Where cometh this trouble?"
Níbo ni wàhálà yìí ti wá? Láàárín ilé wa ní.
He said, "It come from my house."
Hallelujah.
Hallelujah.
In Genesis 40, and Genesis 39, the woman said, "You are going to lie with me.
Genesis Ó sì sọ wípé Ó máa bá mi lájọṣepọ̀.
Either you like it or not.
Bóyá o fẹ́ àbí o kọ̀.
Mo láti ba ìràwọ̀ yìí jẹ́.
I want to destroy this star.
Mo láti ba ògo yìí jẹ́.
I want to destroy this glory.
Mo láti fi bá ti ba ògo yìí jẹ́.
I have to use this
Mo láti fi ọmọ mi bò ẹ́ lójú.
I have to use my breast to destroy you.
Ó máa fọ láyà mi.
You have to stroke my breast.
Ìyá mi, madam.
He said, "Madam, madam, madam, don't worry yourself.
Madam, ẹ má para yín. Kò lè possible.
That is very impossible.
At all, kò lè possible.
It will never happen.
Kò lè possible.
It will never happen."
Ó tún wá kọ láyà jẹ.
And he made him fidget.
Ó ní màá parọ́ mọ́ ẹ.
He said, "I will lie against you.
Wàá lọ sẹ́wọ̀n.
I will so that you go to jail."
Ó ló ti dà ó tẹ̀wọ̀n lọ́rùn.
He said, "No problem, I am fine with it."
When he goes to jail.
Nígbà tó wá lọ sẹ́wọ̀n.
Genesis 37.
Ìwé Genesis orí 17.
Ó ti dáadáa. Genesis 38.
Orí 18.
Genesis 38.
Orí 18. Hallelujah.
Wọ́n tún wà fún kóòtù bàjẹ́ fún.
They also destroyed it.
Genesis 39.
Bẹ́ẹ̀ni orí 36.
Hallelujah.
Hallelujah.
16, 17, 18, 19.
Ẹsẹ̀ 16.
Ó ti dé ẹ̀wọ̀n.
He was in the prison.
Nígbà tó tún wà lẹ́wọ̀n.
And when he was in prison, all the what he did in the prison, they also forgave him.
Gbogbo ọmọdé tún ṣe ní ẹ̀wọ̀n. Hallelujah.
Hallelujah.
Wọ́n tún ṣe kí ni?
They forgave him.
They make him a controller.
Wọ́n sọ ọ́ di olórí
They make him the Lord of prison. Then in Genesis 40 and Genesis 41, they now revealed to him that they have a dream.
ní orí 40 àti orí bí 40 ó lé kan. Wọ́n wá bí wọ́n wípé mo láàlá.
Then he now interpreted those dreams rightly.
Ó wá túmọ̀ àwọn àlá yìí gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ.
Then he gave them a keynote.
Ó tún wá fún wọn ní àmọ̀nà.
When you get out of the jail, if there's anybody that had a dream, let the person to see
Tó o bá jáde nínú ẹ̀wọ̀n, tó o bá rí ẹni tó láàlá, tó fẹ́ mọ ìtumọ̀ àlá, jẹ́ kí wọ́n rí mi.
Because a righteous person is above like lion.
Nítorí èyí tí ń ṣe olódodo, ó máa ní àyà bíi kìnìún.
Now it comes to a time now the king now has a dream.
Ó wá tó àkókò kan tí ọba ní èyí tí ṣe àlá.
The king has a, the king has a dream.
Ọba lá àlá kan.
The king has a dream.
Ọba yẹn lá àlá sẹ̀.
He said, I was in the farm.
Ó sọ wípé mo wà ní oko.
Olórí alọ́kú ní Fáráò pé, Èmi àti olórí aláṣẹ, àwa sì lá àlá ní òru náà, èmi àti òun, àwa lá olúkúlùkù ní ìtumọ̀ àlá tirẹ̀.
Ọba.
Ọ̀dọ́mọkùnrin kan ará Hébérù, ọkọ ọ̀dọ̀ olórí ẹ̀ṣọ́, sì wà níbẹ̀ pẹ̀lú wa.
41. Genesis 41 ló yẹ kó wà. Ọba ẹ̀ lálẹ́.
41 1, 41, 41 1 to 5. 41 kọ́ ló ń kà, 40 ló ń kà. 41.
Ní Fáráò lá àlá, ìkéyìí ó dúró ní ẹ̀bá odò, ìkéyìí akọ màlúù méje tí ó dára àti wíwò tí ó sanra, dájúdájú mú odò náà wá, wọ́n sì jẹ nínú ewéko odò. Ìkéyìí akọ màlúù méje mìíràn ó burú ní wíwò, ó sì jáde lẹ́yìn èyí náà láti inú odò náà, wọ́n sì dúró de àwọn olúkúlùkù èrè odò náà.
Hallelujah. Then they now brought in Joseph to come and interpret the dream.
Hallelujah. Ọmọ Wọ́n mú Joseph wọlé wípé kó wá túmọ̀ àlá.
What did they replace at first? What did they replace?
Kí ni wọ́n rí ní
They give him a clean cut.
Wọ́n kọ́kọ́ gẹ irun rẹ̀.
They gave him a new clothes.
Wọ́n fún ní ẹ̀wù tuntun.
What did they do before?
Kí ló ṣe tẹ́lẹ̀? Hallelujah.
They tore his garment.
Ṣèbí wọ́n fa aṣọ rẹ̀ ya ní ìgbà àkọ́kọ́. Wọ́n fa aṣọ rẹ̀ ya. Ṣùgbọ́n Ọlọ́run fi aṣọ ẹ̀yà mìíràn wọ̀ ọ́. Hallelujah. Hallelujah.
Ẹ wá wo rere tí Jésù
Come and see the good things of the Lord.
Do not worry.
Wọ́n fún láṣọ mi.
He was given a new garment.
Lẹ́yìn tó ń ṣe aṣọ yìí.
After this new garment being given, he was taken to the presence of the king.
Ó ní ọba tó ní èyí tó tọ́.
He said, "King, live long."
Ọlọ́run ọba ògo ló lè fún ọ ẹ̀.
This dream, it is the King of glory that
Méje tó sọ àti méje tó
that fat cow and the slim cow that you saw, it is all the same.
Ọdún 7 ìyàn.
7 years of famine
Ọdún 7 wọ́n ti pa.
And 7 years of plentiness.
Ẹ̀ka ilé ìgbìmọ̀ náà.
And we are in the years of plenty.
Ọba ní nǹkan tó sọ lẹ́yìn.
And the king confirmed that what he had said is true. Hallelujah.
Wọ́n ṣẹ̀ wá.
And they took him.
Wọ́n wá fi sípò igbákejì ọba.
He was now installed as the second in command to the king.
Because he has finished his test.
Nítorí wípé ó ti la ìdánwò kọjá.
Ó ti parí ìdánwò rẹ̀.
He has finished with his test. Hallelujah.
Ó ti parí ìdánwò rẹ̀.
He has conquered the test.
Marcus ti ń ṣe tiẹ̀ lọ.
Marcus is on his way doing his job.
Ó máa tó parí àìsàn bí. Tó bá wá parí ẹ̀, mo lè má rí síkú màmá.
And after done, I might not see Chukwuma again.
Mo lè má rí olè màmá.
I might not see Wolima again.
Gbogbo àwọn tó yọ mí lẹ́nu lọ́nà títí mo fi dé rẹ̀.
All those who have been disturbing me for me today, I will not see them.
Hallelujah.
Hallelujah.
Mo lè fẹ́ rí wọn ní ti ara.
I might not want to see them
Kẹ́mi má ní kẹ́mi ní kí n má dé bẹ́ẹ̀.
And the spirit might say I should not get there.
Jẹ̀bá rò pé náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mo rí tíjà tó kọ́ mi ní primary?
If you feel that
Ṣé mo ṣe lọlé? Ẹ̀dọ́ kọ́ mi secondary nǹkan.
The one who Worry about my
Ìyá rẹ̀ tó kọ́ mi nǹkan. Máa lọ wá talent ẹ̀ kó tètè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí. Hallelujah.
Better work on your
Ó ní Olúwa ló pè mí tó
Ọ̀nà wa gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Kìràkìtà ò rán o, yìnyín rán o. Kìràkìtà ò rán o, yìnyín rán o. Orí ló pọ́nlá o, orí ló pọ́nlá o. Orí èmi ti gbọ́ wọn Olúwa ló wí pé wá. Àwọn ayé The righteous people keep face obstacle.
Àwọn olódodo máa pàdé ìyà. How they pass their test.
Ọlọ́run sì mọ bí wọ́n ṣe ń
But you are not working at all. Ẹ ṣiṣẹ́.
You are not working.
Ẹ gbàgbọ́.
You did not believe.
Àrí Jésù lára yín.
We did not see Jesus in you.
Ó ní mo fẹ́ kọ́lá Jésù
Hàn lára mi. Mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Bí mo ti ń lọ, bí mo ti lọ láàrin ayé. Bí mo ti ń lọ, bí mo ti lọ láàrin ayé. Mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Hallelujah.
Ọlá Jésù.
The honor of Jesus.
Ó dẹ̀ tún sọ fún wa.
He also said,
Ó ní ọlá Jésù ni mo jẹ́. Ayé lẹ́bi lẹ́yìn torí mi mú. Ọlá Jésù ni mo jẹ́.
Hallelujah.
Ọlá tí Joseph jẹ nìyẹn.
That is the honor that is conferred.
Ó lè wá sọ fáwọn ọ̀tá. 45.
Genesis 4.
Ó lémi ní Joseph tí ẹ tà sóko.
I am Joseph, the one you stole.
Èmi lè gbógun tì ní táìmù yẹn.
I'm the one Remember that.
Ó ní ẹ̀rọ ti pé. Ẹ̀rọ ti pé.
Remember that.
Olúwa ló mú mi ṣáájú yín.
It is the Lord that has sent me forth ahead of you.
Ìmọ́lẹ̀ òní lẹ́nà ìjà.
For me to show through light.
Báwo ṣe ti ń lọ bì kan tó ga jù bí yìí lọ?
You are going to a higher place than Mo sì ń lọ síbi tó ga jù báyìí lọ.
I'm going to a You may not be able to get there with me.
O lè má lè bá mi débẹ̀.
Nítorí pé ó sọ fún wa pé ara mi.
Because he has said that. Ẹ wá jìyà kò sí bẹ̀rẹ̀.
Òun Jésù.
Hallelujah.
Kò sí time.
There is no more time.
Hallelujah.
Hallelujah.
Kò sí àsìkò.
No time.
Ẹ máa ṣiṣẹ́ rárá.
You are not working at all.
Ẹ máa mọ talent yín.
You are not making use of your talent.
Ẹ máa ń ṣe yàrá yòrò.
Stop frolicking about.
Rárá kiri.
Stop frolicking about.
Mọ́tò tó wọ̀ ẹ̀yà bí express.
Stop behaving like a vehicle that is not fall on the road.
Lẹ́sẹ̀kẹsẹ̀ lójú mọ́tò máa dójú tì ẹ́.
And that vehicle will put you to disgrace.
Ẹ mọ talent yín.
You do not know your talent.
Gbogbo talent Nàìjíríà máa ní pé kábàáyọ̀ sì pé bímọ.
All the major talents in Nigeria for Nigeria.
Ẹrù tẹ́lẹ̀ tó wà rà náà, ẹrù tó ń pààyàn ni, kò ní receipt. Ẹ jọ.
Please.
Ṣé wọ́n fún ẹ receipt pẹ̀lú marry?
Were you given a receipt when you were married? You are asking me, you are the one I'm asking.
Ó máa ní kúrè.
I know you die well.
Lókè tó bá rò pé gbọ́n. Ẹ ṣé wọ́n fún ẹ ní receipt? Ó lóun ò fẹ́ sọ̀rọ̀. Wọ́n á lè sọ fún ẹ.
Were you given a receipt?
Ẹrù tó dẹ̀ burú jù tó rà wá léwu.
And that is one of the
Ẹrù yẹn lé, ó yẹ eruku. Tẹlifíṣàn ní receipt.
That Your vehicle has receipt.
Mọ́tò ní receipt. Ẹ̀kọ́ lè fògùn pa ẹ̀yẹ ò ní receipt.
They can give you all those receipts.
Then kí ló lè fà á?
Then what is the cause of all this?
Tó bá fẹ́ lọ fẹ́ ọmọ ọlọ́mọ.
If you want to go and marry, you have to go through the mother and look at it.
Ọ̀dọ̀ ìyá ẹ̀ ló máa ń gbà. Then kí lè wá wo àrùdànù tó wà lórí ìyàwó ju ẹni tó bímọ sọ́sibítù lọ.
The wastefulness that is in the aspect of women.
Tó bá lọ tó fi nǹkan fún bàbá ìyàwó.
If you give a tip to the father, then that of mother
Ìyá ìyàwó gbọ́dọ̀ pọ̀. Ẹni tó lọ wọ̀ yóò ní receipt.
But all these tips you are giving does not have a Even the yam you brought does not have a receipt.
Ní receipt. Ọjọ́ wedding bàbá jìbìtì.
And on the wedding day, is
Ìwọ pé wedding gown bàbá wọn tó wẹ̀ tán.
Even the wedding gown, you did not pay it off. Hallelujah.
Wọ́n jẹ̀ wá gbógun tì ẹ́.
And now they are bringing warfare. Hallelujah.
How do you want to be righteous in this?
Báwo lo ṣe fẹ́ di olódodo?
When you marry a wrong wife, you are going to have a wrong baby.
Nígbà tó o ti fẹ́ yàwó tí èyí kò fẹ́. O láti bímọ tí kò yẹ kó bí.
And you are going to live in the wrong house.
O láti gbé O tún ní
You are going to have a wrong friend. And then you are going to have pain throughout your lifetime. Hallelujah.
Hallelujah.
And you are passing through the pain now.
Ó dẹ̀ wá ń la yìí.
You are passing through the pain now.
Ó ń dá la gbogbo wàhálà kọjá.
The righteous person, when the person begin to be family,
Èyí tí ṣe olódodo. Nígbà tí wọ́n bá ní ìlàkọjá fún, yóò jèrè ohun.
wá fún family. Hallelujah.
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 When you look at what is said in the Bible,
Ẹ bá wo ohun tó sọ nínú Bíbélì.
In the book of 1 Samuel, 1 Samuel 17, verse 38
Ìwé Sámúẹ́lì orí 17 láti ẹsẹ̀ 38.
1 Samuel 17 from 40, 45 to 50. Then when you look at the book, and when you look at 1 Samuel 18 and from verse 6 to 10, only we are going to put, I will give David my daughter so that he can hide in his family. Anything who wanted to poison him, then my wife, my son, my daughter will be able to do that.
Mo máa fún Dáfídì ní ọmọ mi láti fẹ́ kí wọ́n bá lè máa dára nígbà gbogbo tí a bá fẹ́ ṣe.
Dáfídì tó yege yẹn, ó ti ní ìṣòro ọ̀tá.
That David that you saw victorious, he has the problem of the enemy.
Ta ló fi tì í?
Who was giving The wife.
Ta ló fi tì í? Obìnrin ló lè ṣe.
It was a woman.
Obìnrin ló lè ṣe.
It was a woman that did it.
Ọjọ́ tí ẹ̀rù obìnrin ti bà mí.
The day that I have became afraid of a woman,
Wọ́n cross California lọ sí Mexico.
I was crossing California to Mexico.
Wọ́n mú obìnrin tí wọ́n yọ pistol mẹ́rin nínú private part ẹ̀.
A woman was caught with four pistols taken from her private part.
Wọ́n bọ́ṣọ ẹ̀.
They removed the clothes.
Ó kọjá lọ.
She was passing by.
Machine yẹn pariwo.
Wọ́n bọ́ gbogbo ohun tó ní pátápátá àwọn obìnrin.
They removed all the what she was wearing.
Wọ́n wo gbogbo everything.
They checked everything.
Kámẹ́rà àjọ̀wá sọ pé wọ́n ti wọ́n wọ private part ẹ̀.
And the camera now said they should check in her private part.
Àwọn ìbọn yẹn dàbí fóònù. Ó dàbí fóònù kan ló dàbí mobile phone.
The people were like phone. It was playing
Lẹ́yìn wọ́n kó jáde tó fẹ́ kó lọ bá ọ̀gá wà lẹ́wọ̀n. Hallelujah.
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 Tẹ bá rí wọn lálẹ́ ẹgbẹ́rin fún wọn.
When you see a woman at night, you should salute her.
Kọjá lọ.
And when they are passing by, always salute.
Ẹ̀mí ẹ̀ obìnrin.
Ah, you are not saved.
Obìnrin.
Woman,
Àwọn tó ẹ̀ kì í sọ̀rọ̀ yín lórí bọ̀dù sókè.
It's not about you today, but let's just continue.
Obìnrin tó wà ní.
It's not about the woman here today.
Ẹ̀yin ní license ẹ̀ ní.
Hello, the woman here, you all have license. You have the receipt.
CV ní certificate of death.
You also have the certificate of.
Àwọn ní certificate of death.
Okay, they are the certificate of death.
Wọ́n lè issue.
They can issue and they can also cancel.
Wọ́n lè cancel.
Respect.
Ẹ̀rù yín bà mí ju ejò tí wọ́n gé láàrin
I am afraid of you even more than the
Kì í ṣe ẹ̀yin tẹ́ wá àwọn tí ò wá ní.
It's not about you that came here, those that did not come today.
Àwọn tí ò wá ní sí ni mo sọ̀rọ̀.
I am talking about those that
Ẹ̀yin tí wá ti gbọ́ ọ̀rẹ́ mi.
You have come and you have heard it already. Hallelujah.
When you look at the book of Daniel 1 verse 8, when you look at Daniel 52 verse 16 to 18, when you look at the book of Daniel 3, from verse 16, 17, 18, then Daniel 4, 1 to 10, Daniel 5, 7, 8, 9, 10, then Daniel 6, 1 to 10.
Àwọn wo ìwé Daniel.
Is that whoever pray, whoever make any mistake to pray,
Ẹni tó bá gbóhùn sókè láti gbàdúrà, tó bá gbàdúrà, tó bá pariwo láàrin ọjọ́ 3.
within 3 days. That was a test to Daniel.
Ìyẹn jẹ́ ìdánwò fún Dáníẹ́lì.
Daniel said, "I cannot do without prayer."
Dáníẹ́lì sì sọ pé mi ò lè ṣe láì gbàdúrà.
Of his house. Then he was praying.
Ó sì ń gbàdúrà.
He was praying.
Ó ń gbàdúrà.
Then he was caught.
Wọ́n sì mú níbi tó ti gbàdúrà.
Then they lowered him to the lion's den.
Wọ́n wá fi sínú
That was the last test. That was the last exam.
Ìyẹn ìdánwò.
Then when you look at the book of Daniel 6, 1 to 29.
Nígbà tó dé Dáníẹ́lì orí 6.
Eh? Uh-huh. Yes. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run mi ti rán áńgẹ́lì.
My God has sent forth his angels.
Ó ti tó. Alàgbà tó wá láti ìlú ìyá yín.
That man that came from the hometown of
Alàgbà yìí. Bóyá wọ́n sùn ẹwà bírèkì ní ẹṣẹ́ lè wọ́n sùn bí yẹ́rì kan tẹ̀mí sọ.
What I am saying is Hallelujah.
Hallelujah. Daniel.
Daniel,
Wọ́n ní wọ́n fi rán áńgẹ́lì.
He was an angel was sent.
Láti lọ ṣe kí ni? Láti lọ sí nínú ọ̀dọ̀ kìnìún.
An angel Was sent to go and save him.
Tí Ọlọ́run ló lọ́dẹ̀.
Was it God that went there?
Eléyìí tí Nàìjíríà lé kiri tí yúdù ń lé káàkiri.
All what Nigerians are looking for.
Tí Surprise ń lé káàkiri.
That Surprise is looking for.
Tí Wálé ń lé káàkiri.
That Wale is all about.
Tí Chukwuma ń lé káàkiri.
That Chukwuma is running about. That this Hallelujah.
Hallelujah. Wọ́n tẹ̀lé Ọlọ́run.
They are running after God.
Jésù ló ṣe ìyanu.
God will do miracles.
Bàbá mi ló ṣe ìyanu.
My Father will do miracles.
Ọ̀nà tí yóò wá sí
How will we do it? I don't know.
Ṣé Jésù ṣe ìyanu?
My God is not doing any miracle.
Jésù ṣe ìyanu.
Jesus is not doing any miracle.
Áńgẹ́lì tí wọ́n rán sí ẹ.
The angel that is sent to you.
Exodus 23 verse 20.
Ìwé Ẹ́kísódù orí.
Ó ní mo ti rán áńgẹ́lì kan sọ̀kalẹ̀ Yóò máa mú ẹ mọ̀nà.
I have sent an angel He will tell you.
Ìyàwó kele ló wà lọ́wọ́ ẹ méje.
Tell me how many.
Áńgẹ́lì ti lọ sí pẹ́.
The angel is gone long ago.
Ó dẹ̀ ti tún ṣẹ́yìn fún yàn.
And now you have impregnated.
Ó ti tún ṣe ayáṣẹ́lá.
And you are now an higher And you are thinking evil to your fellow man.
Ó yẹ kí inú sí èèyàn. Áńgẹ́lì sí pẹ̀lú Fọkànbalẹ̀ lẹ́yìn.
There is no angel with you. Yeah, everybody
Èmi fọkànbalẹ̀.
I want everybody to be at rest. Be at rest. Hallelujah. You see,
Righteous people will face difficulties.
Àwọn olódodo yóò ní ìlàkọjá. Ìwé Jòhánù. Ìwé Jòhánù.
John 15.
Jòhánù orí 15. Orí 15.
14, 15, 16, 17, Ó ní bẹ́ẹ̀ bá ti ní ìṣòro.
Ẹsẹ̀ 16. He said if you do not have if you do not have trouble, you are not doing my work.
Bẹ́ẹ̀ bá ti ní wàhálà. Iṣẹ́ mi kọ́ lẹ ṣe. Àbí kí ló sọ?
Or what did he say?
Bẹ́ẹ̀ bá ti ní ìṣòro.
If you do not have all the challenges,
Yes.
15, 15, verse 16.
Ọ̀rọ̀ mi
Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe.
Tí ẹ bá tó ọ̀rẹ́ mi láti bí mo fi tọ́ àwọn ọ̀nà kí lọ́rọ̀ lọ́wọ́ tó bá lè ṣe. Èmi pẹ̀lú ọ̀rọ̀ nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá lòdì fún yín. Kì í ṣe ẹ̀yin ló yàn mí, ṣùgbọ́n èmi ló yàn yín, mo fi yín sípò kí ẹ̀yin tó lè lọ, kí ẹ̀yin tó lè dúró, àti kí èmi tó lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ bàbá mi ní orúkọ mi tó lè sí. Nǹkan wọ̀nyí mo pa láṣẹ fún yín pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín.
Ó ti kọ́ tiẹ̀ ọ́.
From 9. From 9.
9 ó ti kọ́ tiẹ̀.
Gẹ́gẹ́ bí bàbá ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi fẹ́ yín.
Or 7, 7, 7.
Ibi tó kà tẹ́lẹ̀ náà, go 6 and 7, go 6 and 7.
From 7.
Bí ẹnikẹ́ni kò bá gbé inú mi, a ó lè sọ ẹnikẹ́ni a ó sì jẹ, wọ́n ó sì kó wọn lọ, wọ́n ó sì kó wọn nínú iná, wọ́n ó sì wọ́n. Bí ẹ̀yin bá gbé inú mi, tí ọ̀rọ̀ náà sì gbé inú yín, ẹ ó lè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Nítorí èyí ni a yàn.
Nínú èyí ni a yin bàbá mi lógo.
Nínú èyí la ń yin bàbá mi lógo. Létí ẹ̀kọ́ ní bí wọ́n ṣe dìtẹ̀ mí, bẹ́ẹ̀ náà wọ́n máa dìtẹ̀ yín. Ṣùgbọ́n tí ayé ò bá kórìíra yín, ẹ̀ ṣiṣẹ́ ni.
18.
Verse 18. Wo verse 18 ẹ̀.
Bí ayé bá kórìíra yín,
Yes. Wọ́n ti kórìíra mi ṣáájú yín.
bẹ́ẹ̀ ni ṣe ìdarí.
Bẹ̀rẹ̀ jẹ́ ti ayé. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Irú táàtì tá a fẹ́ ṣe yìí.
Just like the church that are about to celebrate.
Ọ̀dẹ̀ lolùṣọ́.
It's just like you think that
Wọ́n ní má bàa ọ̀dẹ̀ ni. Tó bá jẹ́ ìpín tó wà ní ìjòkó tí mo wà ní.
If there's another person in my position, they will bring a lady from Canada.
Wọ́n máa mọ́ ọmọ wọn láti Canada. Wọ́n máa mọ́ ọmọ tí Marcus bí sí London wá.
They will bring the children.
Wọ́n máa mọ́ ọmọ tí Marcus bí sí New York.
They will bring the children from New York, Canada.
Ẹ̀wọ̀n ti kó wá.
They will bring them.
Láti 1986 tí mo ti ń lọ káàkiri.
Since 1986, I have been traveling abroad.
Màá ti kàn ilé àti kún.
Even my house will be filled with children.
Tó bá rí àwọn ọmọ yẹn, tó bá ti dá ọmọ.
By the time they see these kids, ah, this one is talking like Marcus.
Ah, eléyìí sọ̀rọ̀ bí Marcus. Eléyìí láyà.
This one is
Ayé di nǹkan tí yóò jọra mọ́ àwọn ọmọ yẹn.
And they will now begin to say things that are not like I myself will be going to the hellfire that I did not know.
Èmi fúnra mi lọ sápáàdì tí mo ti mọ̀. Ìyàwó half tí mo ní.
What I have?
Ìyàwó half tí mo ní.
This wife that I have,
No, half, half, half.
this half that I have,
Ìyàwó tiẹ̀ full ju tèmi lọ. Ìyàwó youth leader ó wá pé full package.
The youth leader's wife came with full package.
Tí mummy Tọ́pẹ́ half package.
And Mommy Tope is of half package.
Eléyìí tí mo tún fẹ́ lọ rí yìí sí.
And this one that I want to see,
A ti ra ticket ní 2,300.
We have bought tickets for 2,300.
Ẹ̀yin táàmù yìí náà mi ò dàtúndé ọ̀rọ̀ ìyàwó là ń bá lọ.
What we are going for is just for the wedding of our son.
Ìyá Tọ́pẹ́ fẹ́ lórogún.
Ìyá Tope is just about to have an in-law from another family, from the back door.
From that place. From the back door. Èmi lọ.
I keep going. I am moving.
Mo ṣe rìn síwájú
I am moving as I got to the front.
Èsì kan.
I met Amo Adamo again.
Mi ò padà dá mọ̀mọ́ ń lọ tèmi.
Okay, I just keep going.
Ṣé ní ìrántí mi sọ? Èmi kọ́ ni wọ́n fẹ́ gbà ìyàwó.
I am not the one to receive a wife.
Ìyàwó yẹn ò tiẹ̀ nílé bá mi ṣe 30 minutes.
The wife might not be able to spend 30 minutes with me.
Ìwà mi ò dáa.
My behavior is not so good.
Mi ò gbádùn.
I am not so fine.
Ẹ má jẹ́ kí dá sọ̀rọ̀ wọn.
Don't let me interfere in their matter. Hallelujah.
Mo kàn máa jòkó síbẹ̀ náà ni.
I will just be seated there.
Ẹ máa jòkó bí búbú ẹ.
I will just sit like Bubu Rere.
Mo ti bá lọ àmọ̀ ká sọ sí mi lọ́rùn.
They will just And that day we go.
Àjọ yẹn á lè lọ. Ìyẹn ò change wa.
It doesn't change my personality.
Ìyẹn ò ní dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ tí mo bì. Yorùbá iṣẹ́.
I do not send you. Yeah.
Tó bá sọ fún ọgbẹ́ yìí yọ mí lẹ́nu lọ.
If I tell them that I am having backache,
Ṣé hallelujah. Bàbá ìyàwó wà lẹ́kọ̀ọ́, bàbá ayé ló níyàwó, èmi kọ́ mi ò.
Báyìí.
Ẹ má jẹ́ ká fi ìyàwó da church rí lẹ́yìn ọjọ́ ìlú sọ. Hallelujah. When you look at Proverbs 24.
Ìwé Òwe orí 24.
Proverbs 24 verse 16.
Ìwé Òwe orí 24.
Then Psalm 34 verse 19. Then Psalm 112 verse 1 to 10. Then Ecclesiastes 7 verse 20. Yes.
Nítorí pé ọlọ́gbọ́n a mú sùúrù nígbà méje.
Proverbs 24:16. Yes.
Olóòótọ́ a mú sùúrù nígbà méje, a sì tún kígbe, ṣùgbọ́n ènìyàn búburú yóò kú sínú ibì. Má ṣe yọ̀ nígbà tí ọ̀tá rẹ bá ṣubú, má sì ṣe jẹ́ kí inú rẹ kí ó dùn nígbà tí ó bá kọ̀. Kí Olúwa kí ó má bàa rí i kí ó sì ṣe búburú.
Hallelujah. Proverbs 20 verse 7. Gbogbo bí táwọn ẹni bí àwọn ẹni rere ti jìyà.
All those places.
Dáníẹ́lì jìyà.
Sì nínú òtítọ́ ìbùkún sì ni fún àwọn ọmọ rẹ̀.
24.
20 verse 7. Then Ecclesiastes 7 verse 20. Psalm 7 verse 17. Psalm 89 verse 14. Ẹ̀ka àwọn ìwà tó ń wùyà ọmọ yín máa jìyà. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ yín jìyà.
I pray amen.
Ẹ níwà tó dáa. Ó lé ti pọ̀ jù, jìbìtì ti pọ̀ jù. Ah, ẹ ń da mẹ̀rù, ẹ ń da yé rú, ẹ ń ba yé jẹ́. Ẹ jẹ́ kí tí Ọlọ́run ó yọ. Ah, ẹ fowó lé gàrí, ẹ fowó lé epo. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pósí náà tuntun wọ́n ń sè. Pósí tí wọ́n.
I thank God that even the coffin is expensive.
Pósí tí wọ́n gbogbo ẹ̀ tí Gbogbo everybody ti fowó lé ọjà ẹ̀.
Coffin is expensive. Everybody has added to the cost of their price, of their item.
Ó tún bẹ̀jẹ̀ fẹ́ lọ.
Often, I mean, I want to see how you go.
Wọn ò ní pẹ́ rán Ghana must go pósí.
Soon they will be making Ghana must go for to be as a coffin.
Tó ga tó ga tó èèyàn.
Yeah, that it will be as tall as a human being.
United Nations ti rántí ẹ̀.
United Nations is sewing there.
Wọ́n lọ pósí ní United Nations. Báàgì ló lò.
They are using bags in the United Nations, not coffin.
Ẹ try àti máa ṣòdodo.
Please try and be a righteous man.
Yes. 70, Ephesians 7 verse 20. Then Proverbs 12 verse 10.
Nítorí tí kò sí òótọ́ ènìyàn lónìí. Nítorí tí kò sí olóòótọ́ ènìyàn lónìí.
Kò olóòtú ẹsẹ̀ olódodo ti dáṣẹ̀. Kò tó olódodo mọ́. Ah, wọ́n ti fi rọ́bà ayé wọn jẹ́. Wọ́n ti kọ́ wọn láyà jẹ́.
Tí ó sì ṣe rere tí kò sì dẹ́ṣẹ̀.
Hallelujah.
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 Orin kan wà kọ́ kọ́ fún wa láyé ọjọ́ yìí.
There is a song that we used to sing in those days.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Do you want to hear?
Hallelujah joy. Hallelujah joy. Hallelujah joy. We be for that day. Hallelujah joy. Hallelujah joy. Hallelujah joy. We be for that day.
Hallelujah joy.
Hallelujah joy.
Hallelujah joy.
We be for that day.
Hallelujah joy.
Hallelujah joy. Hallelujah joy. We be for that day. On that day there will be joy everywhere.
Ní ọjọ́ yẹn ayọ̀ yóò wà níbi gbogbo.
But how do you want to do it? You are You are still lying.
Ìwọ báwo ló ṣe fẹ́ ṣe é? O sì ń parọ́.
You still have love.
Kò sí ìfẹ́.
And you didn't say the truth.
O ò sòótọ́. O ti lójú kòkòrò. O ti ní olóòmùojúmọ́.
You never mind your business.
O ò kì í fojú sí nǹkan tara rẹ nìkan. Hallelujah.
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 Romans 3.
Ìwé Róòmù orí kẹta. Róòmù orí kẹta.
Verse 21 to 22.
Ẹsẹ̀ kẹ Ìwé Gálátíà.
Galatians 5. Yes.
Àjò ẹ̀mí ayọ̀ rẹ̀ á jẹ́ ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n ìjọba àwọn ènìyàn búburú ìkà ni. Ẹni tí ó rẹ̀ ní a ó fi tẹ́lọ́rùn, ṣùgbọ́n ẹni tí ó tọ ènìyàn lásán lẹ́yìn ni kò ní òye.
Hallelujah.
Hallelujah.
Àwọn tó ń tọ èèyàn lásán lẹ́yìn. Ẹ́? Àwọn olóòtọ́ èèyàn lásán lẹ́yìn.
Who are those that are following after a vain man?
An ordinary man. You do not remember?
Àwọn obìnrin ló máa ń tọ́ àwọn èèyàn lásán lẹ́yìn.
It is the woman that go after ordinary man.
Ó láti try. Àti try o.
Is that try?
Báwo lè ní try lọ?
Ah, my husband is When he When he was doing
Nígbà tó ń lọ. Ló lọ ṣe lẹ́nu ẹ̀. Òkété méjì náà pa wá nínú block. Ó try wá.
He killed grass cutter, two grass cutters.
Ó sàdánkátà sí.
Hey, my husband is trying so much.
Ọkọ rárá tó pẹ́.
He was an ordinary man that is married. Hallelujah.
Proverbs 12.
Ìwé òwe orí 12.
20, 28. Nǹkan tí ò ní, nǹkan tí ò láyọ̀.
The thing that has does
Lẹ́yìn tó pé yẹ.
And you are You want to make your mind
Ẹgbẹ́ kí inú yín bàjẹ́ ni. Ọlọ́run ní jẹ́ kí inú yín bàjẹ́ o. Ọ̀dọ́ ní ní gbogbo ẹ̀. You finish all. Ẹni tí ò kọ́lé for 70.
The one who does not build a house for 70, what are you running after?
Ọ̀kadà wá gbé ṣubú, ó kú.
And
Ẹ wá ń kọ pé ilé lọ́nà tààrà.
Was knocked down by a bike that is going
Ó ti fẹ́ wọ́n rá.
He has become a monster.
Ó ti ṣe èrè káàkiri Èkó.
He is even going out in Lagos. They will see him in Ifo. What house is he going to?
Kò tèrè.
Yeah, when you get to heaven,
Ẹni wọ́n mú yìí ti wà ní ó ti wà ní
this person that died is going in
Ó ti lọ ẹja lẹ́pẹ̀ẹ́.
He's selling fish in Epe.
Olóde kó lo plastic, àwọn míì máa ń lo plastic.
Some of them will be using They are They don't want people to know them.
Àkúdà ayé ìdájì wọn. Àfẹ́kẹ́ èèyàn mọ̀ wọ́n. Yes.
Ẹ̀tàn wà ní àyà àwọn tí ó ro, ṣùgbọ́n fún àwọn ènìyàn lábẹ́ ayọ̀, kò sì sí nǹkan tí yóò bá olódodo. Kò sí nǹkan tí yóò bá olódodo.
Kò sí ibi.
Oh, kò sí ibi kan tó lè bá olódodo. Má bà Bíbélì jẹ́ jàre. Bẹ́ẹ̀ ni olódodo ọmọ tí wọ́n láyà. Hallelujah.
Hallelujah.
Àwọn kábíyèsí kan wá sọ́dọ̀ mi.
Some Kábíyèsí came checking on me.
Ní Friday.
That was on Friday.
Mo ṣe bẹ̀rẹ̀ tán ní aago 1:30 òru.
I finished cooking my soup 1 a.m.
Mo wá mo sí gbogbo ẹlẹ́dìí mi.
I now did the muzzle.
Mo wá jòkó, mo bomi tira, mo bẹ̀rẹ̀ sí í jẹ́ lóru.
I kept my drinking water.
Wọ́n lọ bá àwọn kábíyèsí ẹ̀, wọ́n láwọn náà máa jẹ.
Yeah, I called the
Gbogbo abẹ̀ sí jẹ́ àwọn bọ́sẹ̀, gbogbo abẹ̀ sí jẹ́ wọn.
Every one of us were eating.
Bóyá àjẹ́ ni mí ti mọ́.
They did not know if I am a witch.
Abẹ̀ sí jẹ́ kùtà.
They begin to eat.
Ilé tó wọ́n mo ti jẹ pọ́ọ̀tù ọbẹ̀ yẹn tán.
Before the morning,
Mo bẹ̀rẹ̀ sí ṣeré mi káàkiri. Kábíyèsí yẹn wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ gbà.
The Kábíyèsí asked that, Shepherd,
Olùṣọ́. Ó ṣe bẹ̀tọ́ láago 2 òru.
You finish.
Ẹ wọ́n ní mo sì kọ́ lọ sùn ní wàhálà yẹn pọ̀.
I went to sleep. There is too much trouble.
Bẹ́ẹ̀ bá tẹ́tí fẹ́ máa pa mí lójú oorun kí má lọ máa jẹun lójú àlá, mo padà wá. Mo wá
I was hungry while asleep.
Mo wá àdírẹ́sì ẹ̀.
I had to address the meal.
Ṣé tí bá tún sọ fún mi pé mo jẹun lójú àlá jẹ́ ẹnu máa sá kiri?
Tell me, if I tell you that I eat in the dream, will you not run away?
Ọlọ́run mi, Ọlọ́run mi.
Ìwọ ló ní mi kò ní
Ẹ jẹ́ ká bá jẹ́ ọ́.
Let us round this up.
Wọ́n yìí lọ́ta fún Samuel ìyẹn tí èwo lórí. Psalm 37, verse 1 to 4. Psalm 37, verse 16. Omi jẹ́ ẹ̀ṣẹ̀. Yes. Hallelujah. Yóò mú òdodo rẹ̀ yọ.
It will bring forth your righteousness.
Hallelujah. Bí ìmọ́lẹ̀.
Just like light.
Bí ìmọ́lẹ̀.
Like light.
Ọlọ́run agbálagbára.
My father,
Á jẹ́ kí áńgẹ́lì yìí dá yín padà sójú ọ̀nà.
He will make your angel bring you back So that he can bring you back to your place.
Ó lè dá yín padà sójú ọ̀nà. Ó dá yín padà sójú ọ̀nà.
He will turn you to your Too much of life.
Irọ́ ti pọ̀ jù. Irọ́ rẹ̀ ti báyìí.
You lie by lies.
Irọ́ rẹ̀ ti irọ́ rẹ̀ ti fẹ́ kí báyìí.
It is by lies that you can't do that.
Irọ́ rẹ̀ ti fẹ́ fẹ́yàwó.
It is by lies that Adeyemo lied to
Irọ́ rẹ̀ fún Síkírátù. Síkírátù Síkírátù kò fẹ́ go that way.
Even Sikara don't want to go that way.
Ìlú tó jìnnà lẹ́kọ̀ọ́. Hallelujah.
Hallelujah.
Irọ́ ni gbogbo.
It is all lies. They will take it.
Ọmọ mi yìí ló máa mú ìyàwó ìjánu kò dẹ̀ ní visa.
And it does not have a
Ó yà lọ gbà wá láwìn. Ó gbà wá sábúlé ìrókò láwìn.
He brought forth the wife all.
Bó ṣe pa wọ́n mú bọ́ọ̀sẹ̀ kú sí mọ̀ náà lọ nìyẹn.
That was how the life Maybe all of our life, lies upon lies, lies.
Gbogbo ẹ̀ lórí irọ́. Alẹ́gbà wálé máa lọ, ó dárí káàkiri, ó lọ sí Kogi, ó lọ mú God power wá. Ó yọ God power ní Kogi tó ní kọ́ máa ṣe gbogbo ẹ̀ jìbìtì.
He brought God's power from Kogi. It is all fraud.
Irọ́ ní gbogbo ẹ̀.
No lie.
Hallelujah.
Hallelujah.
Psalm 30, Psalm 30. Ẹ́ ohun díẹ̀ tí olódodo ní.
The little that the righteous The little that the righteous
Ohun díẹ̀ tí olódodo ní. Ó tún fi ẹlẹ́kùn Tinubu kó jọ lọ.
He makes sense more than what The little that the righteous The little more than what Buhari has.
Ohun díẹ̀ tí olódodo ní. Ó ju eléyìí tí Buhari ní. Hallelujah.
Hallelujah.
The little the righteous person has
Ohun díẹ̀ tí olódodo ní.
is more valuable than the one the president has.
Ó sàn ju ohun tí ààrẹ orílẹ̀-èdè ní.
Má jẹ́ jẹ́ kó ṣe apá wọn bí jẹ́ kó ṣe
Don't let them destroy the arm of the wicked one.
Wọ́n máa sọ̀rọ̀ ìjọba wa ìta. Tí wọ́n bá délé kán lọ ṣẹ́gbà àwọn ilé kán má ṣe ń bí. Àwọn ṣe àpá àwọn onírọ́. Má jẹ́ kó ṣe ń bí jẹ́ kó dé títì.
Don't let them destroy the arm of the Hallelujah.
Hallelujah. John 16, verse 8 to 9.
Ìwé Jòhánù orí 16. Ẹsẹ̀ 8 dé 9.
Romans 1, verse 16 to 17.
Rómánù orí 1. Ẹsẹ̀ 16.
Daniel 9, verse 18.
Dáníẹ́lì orí 9. Ẹsẹ̀ Àìsáyà orí 9.
Isaiah 9, verse 7. Proverbs 14, Proverbs 14, verse 34.
Proverbs orí 4. Ẹsẹ̀
Then Proverbs 12, verse 28. Then Psalm 45, verse 7. Genesis 5, verse 16. Job 27, verse 6. Hallelujah. Okay. Yes.
Ṣùgbọ́n ẹ kò lè dàgbà sí. Ṣùgbọ́n nígbà tí òun ẹ̀yà ìjọba ọ̀gá yóò lọ ní ọ̀nà ìfọwọ́ torí yóò lọ sí ara rẹ̀ ṣùgbọ́n fún ọmọ ọmọ òun yóò sọ ọlọ́pọ̀ sí òun á máa lóko nítorí tí yóò wá níbi èmi.
Hallelujah. Ó ti tó. Ó ti tó.
It's enough.
Ṣé olódodo wá lẹ́nu?
The righteous person Is there a righteous person attending the service today?
Ṣé olódodo wá ṣọ́ọ̀ṣì lẹ́nu? Ṣé olódodo wá ẹ má bàa kú láàárín ọ̀sẹ̀? Ṣé olódodo wá?
You don't lie so that you know. Is there a righteous person in our midst?
Àwọn Mr. Yunusa.
It's all about Mr. Unita here.
Ẹni tó ti parọ́ wọn age of 70, age of 50, age of 55 wọ́n pè ní Yunusa.
It is those that have been lying.
Àwọn tó bá lè ti kọjá ìgbókè tó ti wọ 70, Yunusa dín.
Those that are lying, they are Yinusadin and Yinusa. Yinusadin. Yinusadin. Yinusadin.
Àwọn tó bẹ̀ sí wà lórí irọ́, lórí irọ́, lórí irọ́.
And those that are standing,
Wọ́n fi irọ́ gun ẹṣin lọ lọ́wọ́lọ́wọ́.
That they are riding
Àwọn ọmọ pè ní Mr. Ṣẹ̀rí.
They are the one they are calling Sister Sherry.
Àwọn Ṣẹ̀rí.
Those are Sherry.
Àwọn èèyàn lè fi irọ́ lé àwọn Ṣẹ̀rí.
They cannot do away with lying. They are called Sherry.
Òní Muslim pè ní Ṣẹ̀rí.
That is only whom the Islam calls Sherry.
Àwọn tó wá lọ́wọ́ dispatch irọ́ wọ́n pè ní Síkírà.
The one who dispatched lying is called Sikira. Shakira.
Ṣé Mi ò tiẹ̀ mọ̀ pé mo lè ní ìyàwó torí ìwà mi ò dáa.
I never even know that I will have a wife because I don't have a good character.
Tí a bá ti ń lọ bìkan láyé ọjọ́ yẹn,
When we go during those days, I will get there.
tí a bá ti débẹ̀, ìyá mi á ti fà mí délé.
My mother will take me this way.
Ìyá mi á dì mí, mo sọ pé àgbájú
My mother will take me. You know we are not taller than each other.
Ibi tá ń lọ, wọ́n sọ̀rọ̀ rárá o.
This place we are going, don't say anything there.
Torí ẹnu ẹ̀yìn
Because this your mouth, this your mouth, this your mouth.
Máa jókòó.
I will sit down.
So wọ́n bá sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ wọn.
So they are having the meeting, they are saying different things.
Látòkèrè máa wá ná ọwọ́, kì í ṣe school o.
From far, I will not in school, oh, but during the meeting, I will just stretch my hand.
Mọ́ mi ìrọ̀lẹ́ pa ọ̀jẹ̀
I will just interfere and say, "Mommy, you are lying."
Àná yẹn wọ́n ti mówó yẹn wá. Owó tó ní ìjọba gbowó yẹn wá sanwó. Wọ́n ti mú wá.
Then Yes, you are lying, Mommy.
Ẹgbẹ́ ìwọ́n mú wá lálẹ́ yẹn.
They brought that money yesterday, and now you are saying there is no money. That's the money they brought from yesterday night.
Sọgbà tó wá yá wá ní ibi tó ti lé mi kí má máa tẹ̀lé mọ́.
When you get to certain My mother now pursue me that I should
Bí mo ṣe gbé ẹgbẹ́ tí mo ń bọ̀ láti school.
I was carrying a baby couple.
Ó wá lọ́wọ́ wọ́n bímọ kó ń bẹ lọ kí kọ́kọ́ wà. Kí má dá nìkan lọ jòkó sílẹ̀.
She said she wants to go and greet.
Ó wá ń sọ fún mi.
She She told me when we get to where we are going, you must not eat when you get there.
Tó wá débi tá ń lọ ó gbúdọ̀ jẹun o. A lè débẹ̀ tí wọ́n máa jẹun má jẹun.
You can get there, they might be eating. So I don't really like them that much, so don't eat when we get there.
Ṣé ti èyí tí mo tẹ́lẹ̀ ni?
I was asking mother, do you hate them before? My mother said, "Shut up. It is what a mother wants, she will tell her child."
I got there. Ọlọ́run bẹ̀ wá ṣe.
And my God has done it.
Rodo tí ò tí ì pọ́n.
It was an unripe pepper.
Òun fi dín ata rice.
They are using it to fry the stew that will be made for the rice.
Ata yẹn fúnra ẹ ti invite mi.
And the aroma of the pepper has invited me.
Ó wá kó wàhálà tí.
And now ask me how will I go about this.
Lẹ́yìn pàtó wọn lọ́wọ́ wọn bá bọ̀lẹ̀ ń bá bọ́lẹ̀.
And they were serving this meal.
They are má bọ̀ tiẹ̀ wá o.
And they said, "Tosin, bring forth your plate."
Mo bá jẹ bọ̀ tí wọ́n mi lóhùn láìkí pé kí n má jẹ.
And I told them that I would have loved to eat, but
Ó lóun sọ bẹ́ẹ̀, kì í ṣe bí ìgbòho sọ bẹ́ẹ̀.
Mother,
Lọ jẹ tó bá fẹ́ jẹ lọ jẹ. Mo ló tún ṣẹ́jú sí mi. Ṣé kí n má wọ́ọ̀lẹ̀? So lẹ́yìn yẹn, láti ìgbà yẹn, ó wá lọ tí tó máa ti kú dànù.
After since then,
Ó bá mi jáde mọ́. Ẹ mọ ní mi ò ṣẹgbẹ́ yín náà tẹ́lẹ̀. Ẹ má máa mú mi jáde.
And I told my mother that, "Mother, I will not follow you again. We are not made, so don't call me to follow you."
Bí mo ṣe gbára mi lẹ̀.
And that now was how I saved myself from my mother.
Ẹ wá bá mi Ọlọ́run.
Come and praise God for me.
Ọlọ́run.
Àánú.
Torí àléébù tí ìyá ayé ìbá fi sí mi lára.
Because of the
Bàbá lè wọnú ẹ̀, ó sì wà lára rẹ̀ mọ́.
It is still in the
Àléébù yẹn wà lára àwọn
That weakness is still in the wife of
àwọn ìyàwó Ó lè sì wà lára tó ṣe wà lára
the person and the person standing.
Òun ló fi gbọ́ àwọn yọ sókè bí ìyá.
And that is why you see them far.
Ìrọ́pọ̀jù.
Too much lies. Too much lies. Too much lies.
Right on, sir.
Ó bàbá pa mí síbi ìlú.
Hallelujah.
Kí ló ń fi lọ ṣe?
What are you doing with lying?
Kí ló ń fi lọ ṣe?
What are you doing with it?
Ó dàbí ọjọ́ kan.
Like one day,
Ó ní gbogbo owó tata lọ́dún ni.
He said, all the money.
Òun rẹ́kọ̀dù ẹ̀.
I have the record.
Òun rẹ́kọ̀dù ẹ̀.
He has the record.
Ẹ tó bá ní rẹ́kọ̀dù.
If you have the record of the bank bring them.
Wà ní Fóònù kan etí àkáǹtì chọ́ọ̀chì máa ń wá rèé.
There is the phone
Ẹ lọ wọ́n check ẹ.
Okay, go and check it.
Kò ní kí n sọ fún ibọ̀ youth leader.
He just tell me to tell the I now
Mo wá gbé fún. Ó wá wo gbogbo nǹkan tó kó lọ, ó tálì.
He now check everything that is he tallied. I asked him to sit down.
À ń sanwó fún Báyọ̀.
We are paying Bayo.
Àyọ̀nù ẹ̀.
We did not remove from it.
À ń sanwó fún àdúrà gbèmí.
We are paying to Abúlé.
À ń ra dísù.
Buying diesel, we did not remove.
A dẹ̀ ń bọ́ àwọn tó wà láyìíká àyọ̀nú ẹ̀.
And we are serving those in
Ibo ni tiwa mo lè rò pé èló ló ń dá èló.
Ask me how much have you contributed? Hallelujah.
Èèyàn gbúdọ̀ lówó ju church kó tó lè ṣe fún church.
A shepherd must have.
Ṣé òkú ni wọ́n tó wà ní lè lówó?
Tell me, where are all these?
Ṣé wọ́n ní church rent ní irú youth leader?
Are they renting the church out? Hallelujah.
Ó ní kí ìjọ kí má bínú.
He said I should not be I mean it to you.
Mo dà sí ẹ lára. Kí lẹ ní àṣẹ tẹ̀sí gbọpẹ́?
Why are you?
Kí lẹ ní àṣẹ tẹ̀ ní gbómi pamọ́?
Why are you having these thoughts?
A ò wá lé yín jẹun.
We did not come to your house to eat.
A lè wá tọrọ.
And we did not ask.
Kéyìn láti ṣẹ̀yìn.
Then how do we offend you?
Ta ló wà ní ká ti san salary?
Who are there? Who is there when they are How many of them are there?
Àwọn mélòó ló jòkó sí ìdí? Hallelujah.
Hallelujah.
Ìyàwó wa fẹ́ lọ ṣe.
This
Ó ní ticket mo ti ṣe gbèsè 9 million.
Concerning the ticket,
Ọmọ mi kan ló jẹ́ wá tó jẹ́ 3 million.
it is one of my sons that said
Látọ̀ àwọn obìnrin sí mọ̀ pé kí n máa bọ̀. Ọlọ́run má jẹ́ kí iná tó bàjẹ́ sí.
I just pray that
Wọ́n máa náwó padà sí.
they will just return
Torí iṣẹ́ Olúwa ò súnmọ́ ìyàwó fífẹ́.
Because the work of God is different from wedding.
Èmi ti bá Jésù lọ sóde.
I have followed Jesus for an hour.
Lọ sóde. Irọ́ délé kò bá mi lé.
Lying God told me did not
Ìgbéraga délé kò bá mi lé.
Emptiness
Délé kò bá mi lé. Ẹlẹ́nu kúkú gàmí sí délé kò bá mi lé.
All those that are disappearing.
Bá mi.
I have followed Jesus. Bó ti bá Jésù.
Àtúbalẹ̀ sẹ́yìn.
Hallelujah.
Hallelujah. Ẹ jí ẹni tó sùn yẹn. Ẹ jí, ẹ jí gbogbo ọkàn tó sùn lọ.
Ẹ
Ẹ jí, ẹ jí gbogbo ọkàn tó sùn lọ. Báwo ni wọ́n ṣe ṣe ni?
How do you see that sermon?
Olódodo máa ń ní ìṣòro.
A righteous man will have challenges.
Ọlọ́run fún ara ẹ̀ ló máa tún gbé kọjá ìṣòro.
Even it is the same God that will raise you
Ṣùgbọ́n ìṣòro tí yóò lọ, ìṣòro yóò ní kú.
But your own challenges Your challenges are not improving.
Ìṣòro yóò ní kú. Ìṣòro yóò kú lójú kan.
You are not going
Hallelujah. Ìkéde yìí ti ń jò.
Your buttocks
Igbá àyà yìí tí ó ti ní infection.
And your
Bẹ́ẹ̀ ojú yìí ti ń wò bí ológbò. Wàhálà ti dé.
eyes are looking like
Wàhálà ti dé.
You are not
Kẹ̀kẹ́ ó ìrètí wẹ́rù dàrú.
You are doing your gow gow.
Mi ò rí ẹni
Ṣùgbọ́n mo rí
Èmi ò rí ẹni o. Ṣùgbọ́n mo rí rẹ̀.
Ẹ lọ sínú àdúrà ìdákẹ́jẹ́jẹ́.
Because you are a controller of life.
Orísun ìyè, ọba aláṣẹ, Jésù mo bẹ̀ ọ́, jẹ́ kí n rówó ìkórè san.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹni ọdún bá láyé, ó yẹ kó ṣọpẹ́. Èyí ló jẹ́ kí ìjọ Celestial Church of Christ Ojú Olúwa ń wò ọ́ Model Parish fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nítorí ìdásí ẹ̀mí àti àánú rẹ̀ nínú ìjọ wọn nínú àjọ̀dún ìkórè ẹlẹ́ẹ̀kejìlá, 12 years annual adult harvest thanksgiving. Àkòrí: ìkórè ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, abundant grace, 2 Corinthians 9:8. Yóò wáyé ní Sunday tó kẹ́yìn oṣù kẹjọ, last Sunday in August, 31st of August 2025. Àwọn ètò ìkórè, program of the event, will commence from August 25th to 31st pẹ̀lú ìsọjí àrà ọ̀tọ̀ ìta gbangba to kickstart the harvest programs. Èyí tí yóò wáyé ní Wednesday 27, aago 5 ìrọ̀lẹ́, 5 p.m., pẹ̀lú àwọn apàṣẹ ọ̀rọ̀ nínú ẹ̀mí, ìdí ajá, àánú àfọ̀n, ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ yóò wọlé. There is going to be healing, deliverance and abundant grace. Àwọn akọrin Ojú Olúwa ń wò, Golden Voices, yóò dàlúbọlẹ̀ pẹ̀lú orin tí ó ní ìmísí. Thursday 28, Prophet and Prophetess Day, 10 a.m. to 3 p.m. Friday 29 ní àṣálẹ̀ àwọn ọmọ ọlọ́pẹ́ pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká olórin ẹ̀mí, praise night, 10 p.m. Ìdúpẹ́ ìkórè.
Gan yóò wáyé ní August 31st, 2025 ní déédéé aago 10 àárọ̀, 10 a.m. dot, ní ilé ìjọsìn CCC Ojú Olúwa ń wò ó Model Parish, Council of Peace, Laada Estate, Ẹlẹ́pẹ̀, off Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú, Lagos State. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà àti olùṣọ́ àgùntàn Assistant Venerable Superior Evangelist Prophet Akíngbùgbé Ayọ̀dèjì, District Head, Ìtàmàgà, Ẹlẹ́ṣin, Ìgbè, Ẹlẹ́pẹ̀ Zonal Edge, yóò máa kí yín káàbọ̀. Wá fi àkókò rẹ bọ̀wọ̀ fún Ọlọ́run kí Ọlọ́run náà fi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ta ọ́ lọ́rẹ. Come and honour the Lord with your time and be rewarded with abundant grace. Jesus Christ is Lord.
Wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.